Yá, mo kí gbogbo ikú tó ń wò mí nílé lóko lẹ́yìn òdì, ṣé àlàáfíà ni mo bá yín, ọ̀dẹ̀ òdùn bí? Yá, mo gbàládùra fún gbogbo ẹ̀yin lólùfẹ́ mi lágbára Èdùmàrè. Gbogbo ohun tó ń dùn yín nínú kò ní dìbànújẹ́ lágbára Èdùmàrè. Gbogbo ibi tí ẹ ti ń tọwọ́ bàpò, tẹ́ ẹ ti ń mú owó, tẹ́ ẹ fi ń ra data, tẹ́ ẹ fi ń wo program yìí, ọba mi Èdùmàrè á máa fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ̀yin lólùfẹ́ mi, kí ni mo mú wá fún yín lénìí? Lórí ọ̀rọ̀ Justice for Mohbad náà ni. Àmọ́ kí ni mo mú wá fún yín gangan gan? Ẹ jọ̀ọ́, gbogbo wa là ń gbọ́ woman kan tí ọ̀rọ̀ ẹ̀ ti ń lọ lórí social media báyìí tó ń pè ní Rich Grace, Mama Rich Grace, Mama Rich Grace. Hey, òun làṣírí ẹ̀ ń tú o, òun náà tú àṣírí ẹ̀. Ah, in fact, lálàlù àkùtùpù hu ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ẹ pé iṣẹ́ àwò. Gbogbo bí Mama Rich Grace bó ṣe ń lù wọ́n ní jìbìtì, tó ń fi rọ́gbowó, tó ń fi bàbá Mohbad pawó. In fact, ọ̀rọ̀ pọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ pọ̀. Mi ò ní interrupt yín, mi ò ní interject yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jókòó kẹ́ ẹ wá listen gbọ́ gbogbo àṣírí Mummy Rich Grace. Àṣírí yìí pọ̀, ah, ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀ gẹ́. Arábìnrin yìí ó fọgbà yànga lójú, ó tú àṣírí Rich Grace. Ọ̀rọ̀ pọ̀. Gbogbo igi tó ń wò mí, ẹ jọ̀ọ́, kí n tó gbé yín débẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Àṣírí Justice for Mohbad ara ẹ̀ náà lélẹ́yìí. Ẹ bá mi share, kẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV fún ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ẹ kọ́ máa kọ́ sí fídíò yìí. Inú mà ní tán wọ yín o, ọwọ́ tẹ́ fi ń share yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ yẹ má bá mi ká lọ, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Wọ́n forúkọ mi ṣe reference behind closed door. Kí ló ṣe ẹgbàá mi o? Ah, ọ̀gá, ó yá, ó yá, ó yá.
Ó ní tọ́lá tó wá fún ẹ, o máa gbà. Wọ́n máa yẹn lè dáhùn pé à ẹ má gba owó o, torí títí ju ẹ bá dé.
Tí tẹ gbogbo wa ló máa dá o.
Ó sọ statement kan lọ́jọ́ yẹn náà. Ó ní woman yẹn máa ń fẹ́ lord ara ẹ̀ lórí gbogbo èèyàn. Ó ní wọ́n ti rí ẹ lóníṣẹ́. Màmá yẹn kí gan o. Mo sọ̀rọ̀ sí màmá yẹn gan lọ́jọ́ yẹn. Ní kí ló ṣẹlẹ̀? Màmá kan wà sarcastic ni. Èmi mọ̀ pé ó wà sarcastic. Torí lẹ́yìn ìgbà yẹn ló lọ gba 25,000. 25,000 ló jẹ́wọ́ fáwọn aṣá. Bíbí ọdún làwọn àfún ẹ̀.
Ẹ wo, owó yẹn máa ó máa jù yẹn lọ.
Torí Ọlọ́run wá
Owó yẹn máa jù yẹn lọ.
Nǹkan tó wá sọ fáwọn àánú ilé nìyẹn. Ó torí Ọlọ́run sọ fún ó torí Ọlọ́run wá sọ fún wa pé bí ọdún làwọn àfún ẹ lówó. Nítorí pé God's protection gẹ́ ọ̀tẹ́sẹ̀ torí wọ́rọ̀wọ́rọ́ bí aràn tó ń boyún jẹ́ yẹn. Nítorí pé ìyẹn pé ó gbé list àwọn tó gbowó ọwọ́ PS jáde. Ó lè wọ́n forúkọ ẹ lè wà bẹ́ẹ̀ ló ṣe sáré wá jẹ́.
Gbọ́ dáadáa.
Ọ̀rọ̀ tí wọ́n lọ sọ tán ní pé tí Vengeance béèrè lọ́wọ́ bàbá Mohbad lórí live, lọ́wọ́ Múyìwá lórí live bàbá Mohbad, ipe ńgbà tẹ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tẹ fẹ́ lọ gba owó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé ṣé bàbá Mohbad mọ̀ ń pa ẹ̀? Múyìwá ní bàbá Mohbad mọ̀ ń pa ẹ̀. I am telling you categorically, mo ń beat chest mi ìgbà àjọmọ́ bàbá Mohbad àti àjọmọ́ bàbá Mohbad àti Múyìwá ni. Mo dẹ̀ wá sọ nínú group, mo ní ṣó títán, mo sọ nígbà yẹn, ẹni kí n mórí wá kí n mọ̀rùn lẹ̀. Ìdí ọtí hippopotamus Ọ̀ṣunbọ́lá yìí náà ló gbáyà mi lọ́jọ́ náà. Tọ́ni mi, mo ní kàn ṣe fẹ́ gbọ́. Èmi máa ń sọ̀rọ̀ nítorí kí n lè jèrè ọ̀rọ̀ ni. Mo jèrè ọ̀rọ̀ lára wọn lọ́jọ́ yẹn lóòótọ́ o.
Ó bá tán.
Torí màá sọ mi yìí ní ìdákẹ́. Grace, ibi tó ti àwọn nǹkan tó sọ nìyẹn pé mo fi ṣe é. Nígbà tọ́rọ̀ Múyìwá wá jáde, tí èyí bọ́ba gún wa sọ̀rọ̀, Détọ́lá Àdùkẹ́ náà sọ̀rọ̀ bí ẹ bá ní sense, àwọn ọmọ bá lẹ́kọ̀ọ́. I'm saying it today, Détọ́lá Àdùkẹ́ ò bí mi lọ́mọ o. Ọdún 9 ló fi jù mí lọ, mi sọ pé kò jù mí o. Ọdún 9 ló fi jù mí lọ. Yes.
Set ṣì ní yín mà, set ṣì ní yín, ẹ dẹ̀ look good.
So, Détọ́lá Àdùkẹ́ was saying, bó ṣe sọ̀rọ̀ lọ́jọ́ yẹn bí bàbá àlẹ́kọ̀ọ́. Mo sọ tèmi ibi DNA Múyìwá kò gbọ́dọ̀ débi DNA yẹn o. Gbogbo wa vent lórí platform bàbá Mohbad lọ́jọ́ náà. Ìjọ yẹn ni mo sọ fún Múyìwá pé the last time náà bẹ́ẹ̀ ṣe sọ yẹn ni pé I repeat, nobody, I repeat, nobody should talk to ènìyàn ṣòro, should talk about ènìyàn ṣòro. Mo ní ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹ̀ tọmọ rere yín lè bá wí, ṣe wà òkè ṣá. I was so happy. Àwọn tó moderate wọn lọ́jọ́ yẹn, wọ́n jẹ́ kí n vent, wọ́n jẹ́ kí n sọ nǹkan tó wà nínú mi. Wọ́n ò já mi bọ́, wọn ò dẹ̀ block mi, wọ́n ò dẹ̀ sọ fún mi pé Moschino máa sọ̀rọ̀. Mo ní tó bá jẹ́ pé owó yín lè ṣe máa ná bẹ́ẹ̀. Tó bá jẹ́ owó yín lè gbà yẹn náà ní ó ẹ any small thing ó máa bí 5 million, any small thing ó máa bí 5 million. Mo ní tó bá yẹ pé ẹ̀yin lè lówó, ṣe máa ná bẹ́ẹ̀. Ìka èèyàn jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ nìyẹn tí Grace ní kí n mórí wá kí n mọ̀ wá. Kò sí nǹkan tí ò sọ tán nínú group. Nígbà tá a dé inú green house, kò sí nǹkan tí ò sọ tán. Grace, àyàfi tó bá jẹ́ pé mi ni mo bẹ̀ẹ́ kó kàn á mi mọ́ group nìkan ní tí máa sọ láàárọ̀ yóò ṣe. Torí mi bẹ́ẹ̀, ìwọ ló wá sínú inbox mi pé kí n fún ẹ ní nọ́mbà mi, ó dẹ̀ add mi sínú group. Much later later ni mo discover pé àwọn tó wà ní Nàìjíríà tó wà nínú group yẹn, olówó ni wọ́n. Every other person, diaspora, America, US, UK ní gbogbo wa wà. Onígèmẹ̀ tó ń play. Nígbà tí mo sọ̀rọ̀ tán, tí the same thing tí mo sọ ní yèyé bọ́ba kó wá sọ. Nígbà tí mo dé group, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo lè ti sọ́rí ìgbẹ́ Múyìwá ọ̀fẹ́, Múyìwá ó ń já ẹ lẹ́yìn bàbá Mohbad, kò fẹ́ kó ní relationship pẹ̀lú bàbá Mohbad. Èmi ò mọ̀ pé relationship kẹdùnra yín lè fẹ́ ṣe. Wọ́n tuntun sọ, wọ́n tuntun sọ, ojú ẹ méjèèjì kò gbà tó fẹ́ jọ jáde nínú socket yẹn bí tọ̀pọ̀lọ́ ẹ̀ ọwọ́ ẹ̀ yẹn lọ, ọwọ́ ẹ méjèèjì lọ kó sórí radiator mọ́tò tó rà sí. Mo búra ẹ pé lọ ni mo bá.
Jọra wọn rárá. Mo dẹ̀ béèrè, mo ní pé ìgbà tó bẹ̀rẹ̀ sí ń dá ọ̀rọ̀ lẹ̀ nínú group pé kì í ṣe jọ gbogbo wa. Gbogbo wa ta sọ̀rọ̀ lórí platform bàbá Mohbad pátápátá, ta sọ pé Múyìwá ò gbọ́dọ̀ súnmọ́ DNA. Bó ṣe fa autopsy jẹ́ kó má bàa DNA jẹ́. Ó ní pé tó bá yẹ pé Joseph Olúwabámiwá lọ́ba ní owó ẹ̀ lọ́wọ́, sáwà máa sọ nonsense tá à ń sọ yẹn, kì í ṣèjọ wa torí kó sáwà bá wa ní.
Ó tiẹ̀ ti ń lérí lẹ́yìn nípa wa.
Ó ti pẹ́ gan, ó ti pẹ́ tó máa ń sọ.
Wow.
Ó ti pẹ́ tó ti máa ń sọ. Ilé tó bá decide láti gbé ọmọ ẹ̀ lẹ́ni tó ń fẹ́ lọ sí ọmọ òun. Mẹ́tàlá mẹ́tàlá bàbá ńlá kú wa, mélòó ló lè stop ẹ̀? Mo lè sọ pé tó bá gbé ọmọ ẹ̀, ó gbé ó lọ sí ni. Ọmọ ẹ̀ ló kú, kò ṣe tèmi. To hell with him tí ò bá sọ tó bá lọ Who cares?
Mẹ́tàlá bàbá ńlá kú wa.
Ó ti pẹ́ tó ti ń lérí yẹn. So ọjọ́ tí bàbá Mohbad jáde síta náà, tí bàbá Mohbad ní pé òun lè gbé ọmọ òun kò lọ sí kankan òtẹ̀ ní ṣẹlẹ̀, mo mọ̀ pé òun tán fọ́n fún fèrè ní fèrè fún, mo mọ̀ bá jọ ọmọ wọn ní statement yẹn. Mo mọ̀ bá jọ ọmọ wọn ní statement yẹn. Nígbà tó yá, mo wá sọ, mo ní pé opinion mi nípa Múyìwá ní opinion Yèyé Bọ́bagúnwà nípa Múyìwá. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń climb back, climb at me, climb down at me? Kí ló tẹ̀ lè ṣe fún Yèyé Bọ́bagúnwà? Ókè pẹ̀lú owó yín ti ń jáde. Nǹkan tó ṣe sọ pé mo pè é látọrọ bára nìyẹn. Grace ṣó tọrọ bára ni. Tó bá fẹ́ wá gbowó lọ́wọ́ mi, I will still go and search my máa lọ wọnú WhatsApp mi. Tó bá fẹ́ wá gbowó lọ́wọ́ mi, tó fẹ́ tọrọ owó lọ́wọ́ mi, olùfẹ́ olùfẹ́ ló máa ń pè mí.
Olùfẹ́ ló máa ń pè mí náà, Àkànkẹ́ olùfẹ́ mú mo fẹ́ ló máa ń pè mí sáré yá mi lówó.
Tó bá ti ń pè mí lólùfẹ́, mo mọ̀ pé bílí rẹ̀ ni.
Kó dorúkọ fún
Owó ń bọ̀ nìyẹn.
Ẹ wo Sister Moshino, ẹ jọ̀ọ́, tẹ bá bó ṣé orí WhatsApp yín lẹ ti jólùfẹ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Bí ṣáà lè rí, ṣáà lè rí, ṣáà lè rí ná.
Gbogbo ẹ̀ ní máa gbé síta sẹ́ ẹ̀ máa wọrí, máa gbé everything síta.
Ẹ gbé síta.
Ètò tó wọ́n fún bẹ́ẹ̀ náà.
Ẹ gbé síta.
Àti wọ́n ṣe fún owó, gbogbo ẹ̀ ló máa wà ń tà.
Ṣé mi kò kí gba olùfẹ́ bí ni? Olùfẹ́ wà bí náà. Olùfẹ́ kí ni? Olùfẹ́.
Tó bá ti pè mí lólù, tó bá ti lè sọ pé olùfẹ́, tó bá ti pè mí lólùfẹ́, bílí ló máa tẹ̀lé. Grace ti máa parọ́ mọ́ ẹ. Oní oníkà tí èmi náà ní tèmi.
Tẹ́ ẹ̀ bá ti kó àwọn kinní yẹn síta, kò ní fi yín lọ́rùn lẹ̀ o. Tẹ́ ẹ̀ bá ti kó àwọn kinní yẹn síta, kò ní fi yín lọ́rùn, ló máa bọ́ síta, ó máa ṣépè fún yín ni o. Ìwọ yẹn ó mọ́ra ẹ.
Mọ́mí kan
Ìwọ yẹn ó mọ́ra ẹ. Tẹ́ bá ti tẹ́.
Mọ́mí kan fi àwọn nǹkan kan wà tí ẹ mọ̀. Ẹni tí ó ṣe, ẹni tó gbàdúrà tí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣépè fún mi, tẹ́rù máa bà mí. Ṣé Grace ṣàdúrà ní?
Kì í sọ̀rọ̀ pé bóyá kí ló ń sọ lé, kí ló wà lẹ́nu ẹ̀, ẹnu olóṣó, ṣé ẹnu olóṣó ṣàṣẹ wà bẹ́ẹ̀? Ṣé ẹnu olóṣó?
Ṣé Rí Grace ló ló ṣe báyìí?
Tí wọ́n screenshot gbogbo ẹ̀,
Grace Grace ti di olóṣó o.
Jáde, I will send everything out.
Ẹ dá síta, ẹ lè dá fẹ́mi náà, káwa náà fi ká fi pa lọ́dọ̀ wa.
Ní nọ́mbà yìí mo ní ti torí bèbè.
Ẹ dá fẹ́ anybody, ẹ máa fi shut ẹ̀ down ní olórí burúkú ló fi ní sẹ́yìn.
Everybody. Mo ti sọ fún ẹ pé tó bá wá fún ìwà náà fẹ́ tó bẹ́ẹ̀. Tó bá wá fún mi, ó máa sọ pé òfẹ́ tó bẹ́ẹ̀. Nítorí pé o ní pé Mo ní crisis pẹ̀lú màmá mi, màmá mi, màmá mi, màmá mi tẹ̀bí mọ́lẹ̀. Mo sọ fún wọn ipe àfi tí Ọlọ́run ò bá sí èmi àti wọ́n sì lè bójú mi jẹ́, mo bójú wọn jẹ́. To the glory of God, we
Wọ́n fi iṣẹ́ rí, iṣẹ́ rí. I am grateful, olùfẹ́. Ṣe bẹ́ẹ̀ rí ìgbà tó fún lówó tí mo ní wọ́n fún lówó lélẹ́yìí o. I am grateful, olùfẹ́ ti rí Grace. Lóṣì olùfẹ́ rọ. Ẹ má sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má
Olùfẹ́ rọ. Olùfẹ́ bára.
Bẹ́ẹ̀ ni, tó bá ti dé lólùfẹ́, owó ló fẹ́, ó fẹ́ tọrọ ni. Oníbàárà ni.
Olùfẹ́ jíbe, olùfẹ́ jíbe, good morning o. A lè sọ owó lè jáde.
Ibo lágbo
Bó ṣe rìnrìn àjò ẹ, tó ṣe rìnrìn àjò ẹ nìyẹn. Nígbà tó dé bẹ́ ẹni yẹn dé, ó ní ká ràn ẹ́ lọ́wọ́. Ó sọ with pride ni. Gbogbo ìgbà yẹn dẹ̀ lè má ti tán, gbogbo wa ti tán. Ó ní pé 180,000 ló máa fi gba one room fọmọ náà.
180,000.
Mummy Abímbọ́lá dẹ̀ dáhùn pé kí ló dé tó ń fún àwọn people yìí tọrọ owó? Redeem làwọn jọ wà. Wọ́n ní section tó máa ń handle àwọn situation báyìí ní church. Kí ló dé tó kó wọn lọ sí church? Ó dẹ̀ dáhùn. Ó ní pé nǹkan tó béèrè yìí is just a small thing. Pé ká ní kò ń ṣe pé o ti ní èèyàn tó kọ́ fún Yèyé Bọ́bagúnwà tó ń sanwó school wọn ni. Yèyé Bọ́bagúnwà ò lè kò lè.
Irọ́ o, ẹni sùúrù mọ̀ṣínà. Ó ti pẹ́rọ̀ fún, ó pẹ́rọ̀ fún yèyé bàbá Gúnwàkẹ́.
Ẹ má rẹ́rìn, ẹ má play ẹ̀rín yẹn, mo fẹ́ káwọn èèyàn gbọ́ àárín yẹn.
Ẹgbọ́n náà ẹ ní sùúrù.
Ẹ bá wa tún sọ, ẹ bá wa tún sọ, ẹ bá wa
Ó pẹ́rọ̀ sí yèyé bàbá Gúnwà. Ó ah, kí ló dé?
Ayé Risk Grace rèé o.
Tí ò bá ṣe pé o ti láwọn tó ti kọ́ di ọwọ́ Yèyé Bọ́bagúnwà ní ṣèdí tí Yèyé Bọ́bagúnwà máa fún ẹ without thinking at all.
Ẹ má bínú, ẹ mo fẹ́, ẹ má bínú.
Torí Yèyé Bọ́bagúnwà ò lè kọ́ ohun ẹ.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan, màmá mọ̀ sínú ẹjọ́, má bínú. Èmi kọ́ máa jáde àti èmi kọ́ máa jáde àti host. Yèyé bàbá mú wa tẹ́ máa send gbogbo owó tẹ̀sí send sí máa gbà padà fún yín. Èmi àti mi ní fi yín lọ́rùn lẹ̀ pẹ̀lú 500,000 tó yíra fún pizza. Tí ẹ bá send gbogbo receipt yẹn sí mi, mi ní fi yín lọ́rùn lẹ̀. Ó dẹ̀ kú.
Madam, hello, madam.
Ẹ
Can we focus, please?
Ẹ focus náà.
Ọlọ́run ló yọ Mọ̀ṣínò, Blessed, gbogbo yín tẹ wá, Ọlọ́run ló máa yọ yín pẹ̀ voice out o, láì jẹ́ bẹ́ẹ̀ ká láti lọ mọ̀ níta ni. Àbá
Kò bá wọ́ọ̀sì jù báyìí lọ.
A fix mix, a máa fix mix gbogbo yín.
Fix mix burúkú. Ẹ no dey go, ẹ no dey go. Ẹ fire on, ẹ fire on.
Olùfẹ́ Mọ̀ṣínò continue.
Olùfẹ́ máa fire.
At the end of the day, ó ní pé gbogbo nǹkan tó ṣe gbé wá sí group ni pé o láwọn tó ti kó sọ́wọ́, tó ti kó dí Yèyé Bọ́bagúnwà lọ́wọ́ tó ń sanwó school wọn. If not for that, tó bá lọ bá Yèyé Bọ́bagúnwà, kò ní ro lẹ́ẹ̀mejì kó tó fún ẹ, torí kò lè kọ́ wọn ẹ. That was what you said. Tó bá gbàgbé, jẹ́ kí n rán ẹ létí pé ask dot Tádé nìkan ló fún ẹ 50,000. Òròjọ́ yẹn náà kò sẹ́dá Ọlọ́run kankan.
Ó gbẹnu tán o. Rich Grace tí rógo.
Pè mí pé báwo ni health ẹ, torí owó ló ṣe máa ń pè mí.
Torí owó yìí náà ni. Kí ló pààyè lọ́jọ́ ta? Torí owó ni.
Sọ yẹn, kò sí ìran kan tó fún ẹ lọ́wọ́, everybody dẹ̀ ń wù ẹ́. Ẹ̀yìn ìgbà yẹn ló pe group tó ní pé wọ́n ní Blessing Encounter ní pé tọ́lá ti ní o ṣe nǹkan, màmá, nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ má ṣe báyìí, ó wrong, wà ní kọ́lọ̀ report ẹ fọlọ́run, torí pé assistant Jesus ni wọ́n.
Can you imagine?
Wà ní kọ́lọ̀ report ẹ fọlọ́run. Níjọ́ tí Psalm 109 lòun jáde, ó lóun lọ, ó ní ọ̀rọ̀ ara òun lòun bá lọ, ó ní ọ̀rọ̀ bàbá Mohbad jáde ń bẹ̀, ó ní kí wọ́n kìlọ̀ fún bàbá Mohbad dáadáa torí pé ó ti yẹ̀gẹ̀rẹ̀, ó ti lé owó lọ, pé kó má lé owó débi pé ó máa bígbà tó máa jẹ́. Ṣọmọ nǹkan tó sọ ṣá? Ó ní mi ìran anybody yín níṣẹ́ kó máa tọ́jú ilé káàkiri o. Grace, ṣé wọ́n ló mú wa wọ J4M ni? Mo rántí ìjọ tí mo lọ sórí platform lórí kan sí ọkọ̀ ní
Tí ó bá ń ṣàrífín ni Grace gọ̀ọ̀gàn ọlọ́ọ̀fì ẹ̀ẹ́dẹ̀ gba rubbish fún. Ọkùnrin bá mi perform, gbogbo nǹkan tó bá mi perform wọ̀ bíi ni ọmọ bá mi perform òṣì yẹn. Ó yẹ
Tí ò bá perform, tí ò bá perform, ẹ̀ lè lọ́rọ̀ gbọ́ lè tá a bá fún láyè kó perform, ẹ̀ lè lọ́rọ̀.
Well, that's true, that's true though, that's true though, that's true though.
Tẹ bá já, tá a bá ti ṣe program tán, orí téèyàn máa ṣe program tán, ẹ ṣe program tán ní aago 1 ọ̀sẹ̀, aago 1 òru àbí aago 2 òru lọ́dọ̀ wọn ní Nàìjíríà, lọ́dọ̀ tiwa bí aago 9 ni, 9 alẹ́. Táwa bá wò ó pé òkè aago 9 ló ṣẹlù, ẹ jẹ́ ká kàn ṣeré káàkiri. Ọ̀ tó bá jẹ́ gbàtà wà ní 6 hours, that is aago 8 alẹ́, ẹ jẹ́ ká kàn rìn ní ìgboro TikTok, ká ṣeré lọ.
Tap, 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 please. Tap, tap, tap. Let's take the likes to 20K like.
Ẹ jẹ́ ká ṣeré ní ìgboro TikTok, ká ṣeré lọ, ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tó bá dọjọ́ kejì, ó máa ń sọ̀rọ̀ bí ìgbà tí ó ń bọ́mọlé ẹ̀ sọ̀rọ̀ ni. Òun ti sọ fún bẹ́ẹ̀ ṣe wáyé o, program tẹ́ ṣe yìí o, kẹ́yà lọ sùn ní omi ìfẹ́ rẹ́ anybody lẹ́niwẹ̀ẹ́ o.
Kọ́mántò.
Àwọn ṣe màmá ìyá wèrè ni.
Kọ́mántò ni.
Ìjọ tí mo lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ọ̀dọ̀ Star Confi náà ni mo wá lọ́jọ́ náà tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mo ní, "Màmá, ṣe fẹ́ gbọ́? You don't tell me what to do. Mi kì í ṣọmọdé, mi kì í ṣọmọdé. Àwọn náà lè ṣe máa sọ fún mi pé bí pé bá ṣe ṣe program yẹn tán, ẹ̀kẹ́ lọ sùn, ẹ̀yìn àtàwọn wo ṣe wà òkè. Má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o." Ṣe bí nǹkan tí mo ṣe tó ṣe dìjà nìyẹn. Ó dídì sọ ní ọ̀rọ̀ tí mo sọ kọjá pé vengeance béèrè pé owó tán lọ gbà lọ́dọ̀ bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ nǹkan kan. Ṣé báwo ni mo fi pè sínú group tó fi bá pé anybody ò gbọdọ̀ pè sínú group yẹn mọ́? Tí kò bá kí n ṣe wọ, èèyàn kan ò gbọdọ̀ pè sínú group yẹn mọ́. Ó lord gan, ó lord gan.
Ó ga o.
Oníyàwó ò gbọdọ̀ pé ó fún wa ní liberty, ẹni tó bá lè bára wọn ṣọ̀rẹ́ kan lọ bára wọn ṣọ̀rẹ́. Grace, ó sọ fún mi pé mo lé olóore aláàánú jìnnà sí ẹ. Bí Ọlọ́run ṣe ń bẹ, olóore aláàánú ò lè rí mọ́tò máa fi ilé Ọlọ́run wọ̀. Nítorí pé ìwọ fún ara ẹ ló fi wálẹ̀ ní group yẹn. Àdàbí tó bá jàmbá la fi ẹ́ lẹ̀ ní group yẹn. You left us in that group. You left us. Ìyá Blessing Encounter sọ fún ẹ pé tí Ọlọ́run bá báyàn sọ̀rọ̀, téèyàn ò bá gbọ́, ó máa ń ní implication tó lágbára. Ìpè orú ẹ̀ ṣe àwọn ìpè wọn, Ọlọ́run sọ fún àwọn pé káwọn dìde, káwọn máa gbàdúrà, torí pé ọkọ àwọn ṣe àwọn, inú ń bí àwọn, àwọn ò dẹ̀ gbàdúrà, àwọn fi bínú sùn. Ìpè ọmọ kú lọ́wọ́ àwọn. Ṣé ọmọ nǹkan tó sọ ṣá? Oní Blessing Encounter sọ pé kọ́mọ ẹ̀ kú. Onímọ̀ye sọ fún yín ipò ní borderline personality. Bó ṣe wà yẹn, Ọkọ ẹ sọ pé kó má ṣe group mọ́. Ọlọ́kọ ẹ ní kó má ṣe group mọ́. Mo lè lọ́kẹ́. Èmi ò tiẹ̀ tètè mọ̀, wọ́n pè mí. Mo lọ grocery store, mo lọ ṣe groceries ni. Wọ́n pè mí pé mosquito máa bọ̀, máa bọ̀. Gbà tí máa débẹ̀ ló sọ pé ọkọ ẹ sọ pé ìjà tajà yẹn ti pọ̀ jù, ò fẹ́, ọkọ ẹ ò fẹ́ green app mọ́, pé we can justice for Mohbad, ká máa ṣe níta gbangba. Before then, nítorí pé tó bá ti sọ̀rọ̀ tí ò bá etí mu, a máa ń sọ fún ẹ pé no, it doesn't, no, àní bàbá yìí. Ṣé bí kan tó ṣe lọ create group mi nìyẹn? Inú group yẹn làwọn prince àwọn Àníkẹ́ fitman, gbogbo wọn yẹn wà náà, àwọn arábìnrin.
Mo gbọ́ pé wọn group yẹn. Ah, ó lè tún lọ dá group rí ilé o.
Wọ́n mi Bẹ́ẹ̀ni.
Can you imagine?
Thank you, ma.
Wow.
Ah, Psalm 109. Mo ṣe sọ nìyẹn náà, kẹ́ ṣe lọ dá group sílẹ̀. Just because people are challenging you pé màmá kò yẹ kó rí báyìí, no, we won't take it like this. Àfi tó bá yẹ pé àwẹ̀ bíríbírí ọjọ́ 3 tó pè lórí àkéte àìsàn breast cancer, àfi tí mi bá gbàwẹ̀ yẹn nìkan. Sórí tí n bá gbà á, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́lẹ̀ ẹwà èyí tí n bá sọ lẹ́nìí, àwọlé àṣẹ.
Ó bá tán.
Sọ sí ìpín àti ṣẹ̀dá ẹ lẹ́ni, ó máa wọlé àṣẹ. Torí nígbà tó pé 3 days yẹn, mo stop gbogbo activity ni, gbogbo oògùn tó yẹ kí n lò, gbogbo ẹ̀ ni mo stop tí mo fi gbà yẹn. Àfi tí mi bá gbà nìkan lèyí tí máa sọ lẹ́ni ò ní ṣe. Tó ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn. Ipe wọn tójú bọlé, Psalm 109, torí Psalm 109 mo ṣe padà síbẹ̀. Ipe wọn tójú bọlé, mo dẹ̀ sọ fún ẹ lọ́jọ́ náà pé màmá ẹ ṣe sùúrù, kí lẹ ní ìgbà wọn tójú bọlé? Tó bá ti di ọ̀rọ̀ àwọn white garment church, èyí ni wọ́n tójú bọlé.
We are back at Ecophone.
Ọ̀rọ̀ tí.
Yeah, ẹ̀yin olólùfẹ́ mi, mi ò fẹ́ dá yín lágara torí pé kí ni, ọ̀rọ̀ yẹn gùn gan, ọ̀rọ̀ yẹn fà gan. Ẹ bá mi share fídíò yìí fún ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ẹ kọ́ máa kọ̀ sí péjì yìí. Ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ jẹ́ ká pàdé ní part two. Ẹ máa gbọ́n wìrìwìrì. Ah, ibi táṣìírí kì sí gangan gangan gangan, ibẹ̀ la wá ń lọ yìí o. Ibi táṣìírí kì sí gangan gangan, ibẹ̀ là ń lọ yìí. Mi ò fẹ́ dá yín lágara. Ẹ jẹ́ ká pàdé ní part two. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Mo tún padà bọ̀ láìpẹ́ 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 láìpẹ́. Mo tún padà bọ̀. Ire o.